Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa ń rò wípé ìtàn Ìbàdàn bẹ̀rẹ̀ ní 18th century, ṣùgbọ́n irọ́ ni. Ìtàn Ìbàdàn bẹ̀rẹ̀ ní 16th century. Gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀, arákùnrin Lágelú ló tẹ ìlú Ìbàdàn dó. Lágelú àti àwọn ọmọlẹ́yìn rẹ̀, wọ́n fi Ilé Ifẹ̀ sílẹ̀, wọ́n wá lọ tẹ̀dó sí inú igbó kan tí a mọ̀ sí Igbó Ìpárá. Igbó Ìpárá yìí, ó sún mọ́ igbó kan tí a mọ̀ sí Igbó Ọ̀dàn. Wọ́n wá pe orúkọ ìlú náà ní Ẹ̀bá Ọ̀dàn. Lẹ́yìn èyí ni ibùdó náà bẹ̀rẹ̀ sí ní máa dàgbà sí, oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa tẹ̀dó sí ibùdó yìí. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ó fa ìjákulẹ̀ ibùdó Ẹ̀bá Ọ̀dàn. Wọ́n ṣe ọdún eégún, aṣọ bá ṣí mọ́ eégún lójú, èyí tó jẹ́ ohun èèwọ̀ ní ilẹ̀ Yorùbá. Èyí ló fi fà kí Aláàfin Ṣàngó kó ṣígun àti gbogbo àwọn ilẹ̀ Yorùbá mìíràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n farapa, àwọn mìíràn wọ́n ṣèṣe, àwọn míì wọ́n sá àsálà fún ẹ̀mí wọn. Ṣùgbọ́n Lágelú àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ díẹ̀ tó kù, wọ́n sá sínú igbó. Ẹ mọ̀ pé àwọn Lágelú àti àwọn ọmọlẹ́yìn rẹ̀, wọ́n sá fún ogun, ṣùgbọ́n wọn kò lè sá fún ebi. Nígbà tí wọ́n wà nínú igbó yìí, ebi bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n. Wọ́n wò káàkiri, wọ́n wò rárá pé kí ni àwọn lè jẹ, ni wọ́n wá rí èso kan tí wọ́n à ń pè ní èso òro. Èso yìí jẹ́ èso tó korò gan. Èso yìí ni wọ́n máa ń jẹ. Inú èso yìí ni a ti rí kóró tí a fi ń ṣe àpọ̀n. Kóró yẹn ni a fi ń ṣe ọbẹ̀ àpọ̀n tí àwọn Ìgbò á pè ní ọbẹ̀ ọ̀gbọ̀nọ̀. Lẹ́yìn tí wọ́n bá jẹ èso òro yìí tán, wọ́n á wá mú ìgbín, wọ́n á fi ṣe ẹran ìgbín tútù, wọ́n á jẹ. Wọ́n wá mú ìkarahun ìgbín tí wọ́n ti jẹ yìí, wọ́n á fi ṣe abọ́. Wọ́n á wá fi ìkarahun yìí, wọ́n á fi fọ́rí mu. Lẹ́yìn èyí, ńgbà tí ogun tán, wọ́n fi inú igbó yìí lẹ̀, wọ́n lọ tẹ̀dó sí agbègbè kan tí a mọ̀ sí agbègbè Apẹtẹ ní ìlú Ìbàdàn lónìí. Ibùdó yìí ni Lágelú kú sí. Nígbà tí ó kú ni ọmọ Lágelú ó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìjọba ibùdó yìí, ó bẹ̀rẹ̀ sí ní máa darí àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ ní ibùdó yìí. Ibùdó yìí, wọ́n pe ibùdó yìí ní the Second Ìbàdàn. Àwọn òpìtàn, wọ́n á pè ní Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì. Ìbàdàn yìí ni wọ́n pè ní Ẹ̀bádàn. Àwọn òpìtàn á pè ní Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì. Ibẹ̀ ni Lágelú kú sí. Lẹ́yìn tí Lágelú kú, àwọn ọmọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìjọba ìlú yìí. Ìkan nínú àwọn ọmọ rẹ̀ tó ń ṣe olórí Ẹ̀bádàn, ó ní ọmọbìnrin kan ṣoṣo tó rẹwà bíi tèmi yìí, tó dùn wò lójú, ó fi fún Olówu. Olówu yìí ni olórí ìlú Òwu. Olówu yìí wá fi ọmọ kan ṣoṣo, ó fi rúbọ. Lẹ́yìn tí ó fi ọmọ yìí rúbọ, èyí ló fa ìjà láàrin ìlú Òwu pẹ̀lú Ẹ̀bádàn. Èyí ló fa ìjákulẹ̀ Ẹ̀bádàn, èyí tí àwọn òpìtàn máa pè ní the Second Ìbàdàn. Nígbà tí ó wá di 18th century, ìgbà yẹn ni ogun ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ogun Fúlàní. Èyí ló fà á tí gbogbo àwọn ìlú Yorùbá bẹ̀rẹ̀ sí ní máa jagun. Tí wọ́n bá wá jagun tán, wọ́n máa wá lọ sinmi sí orí òkè kan tí à ń pè ní orí òkè Mọ̀pó. Orí òkè Mọ̀pó yìí ni wọ́n máa sinmi sí. Ìbàdàn yìí bẹ̀rẹ̀ bíi war camp, ibi tí àwọn ológun máa ń sinmi sí. Lẹ́yìn ogun Elédùwẹ̀ ni èrò bẹ̀rẹ̀ sí ní máa pọ̀ ní ibùdó yìí. Oríṣiríṣi ohun mèremère bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ ní ibùdó yìí, oríṣiríṣi ìdàgbàsókè lọ́tùn lósì. Ó ní olórí ogun kan tí a mọ̀ sí Máyẹ̀. Òun ni olórí ogun tàwọn Ifẹ̀. Òun ni ó ń ṣe adarí ibùdó Ìbàdàn yìí. Ó wá ní ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ láàrin ará Ọ̀yọ́ àti ará Òwu. Ìṣẹ̀lẹ̀ yìí, nítorí wípé olórí ogun Máyẹ̀ ó gbè lẹ́yìn àwọn ará Òwu, ìṣẹ̀lẹ̀ yìí ni ó fa ogun tí a mọ̀ sí ogun Gbanámú, èyí tí a máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní orí ètò yìí ní ọjọ́ míì. Lẹ́yìn ogun Gbanámú, Àwọn ará ibùdó Ìbàdàn wọ́n wá pinnu pé ó yẹ kí àwọn ní olórí, torí wípé ìlú tí ò bá ti sí olórí, ìlú náà ò ń tò dáadáa. Wọ́n wá rò pé olórí wo gan-an ni ó kún ojú òṣùwọ̀n. Ìgbà yẹn ni wọ́n wá yan Ìbà Olúyọ̀lé gẹ́gẹ́ bí baálẹ̀ àkọ́kọ́ ti ìlú Ìbàdàn. Ìgbà yẹn ni wọ́n wá yan Ìbà Olúyọ̀lé gẹ́gẹ́ bí baálẹ̀ àkọ́kọ́ ti ìlú Ìbàdàn.